Àmọ́ tá a bá gbọ́ nǹkan tí ọmọ àlùbáríkà bá fẹ́ ṣe, bàbá wa Sheikhul Qadiriyya, a gbọ́dọ̀ mọ́ wá bẹ́ẹ̀. Adamallahu hayat.
Orúkọ jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní wọ́n ró kọjá ń bi Sheikhul Qadiri.
Orúkọ gidi ni.
Ó kọ gidi ni.
Dákun Ọlọ́run.
Ọlọ́run dákun.
Àwa sáyọ.
Asádìọ́.
Ọlọ́run ní láàrin oṣù 6.
Láàrin oṣù 6.
Kìíní yọ yẹn.
Ní ń wu wàá kí gbogbo mọ́ṣáláṣí yìí àti gbogbo ilé yìí kó parí kó yanjú.
Àti ilé ọmọ òrukàn.
Àti ilé ọmọ òrukàn ní.
Àti ibi tó ti máa ṣe tàbí sọ.
Àti bí yóò ti máa há Àlùkùránì ní.
Àti gbogbo nǹkan tí ń bẹ ní Islam.
Àti gbogbo nǹkan dáadáa tó jẹ́ tẹ̀sìn Islam tí wọ́n máa ṣe láyé tá a wà yìí, wọ́n máa ju bí oṣù 6 láti gbogbo ó fi parí.
Ọlọ́run.
Ọlọ́run o.
Wá fi hàn án.
Wọ́n fi hàn wọ́n.
Wá bá wa fi hàn án.
Wá bá wa fi hàn wọ́n.
Oṣù 6 tó wọ́n dá.
Wípé oṣù 6 tí wọ́n tún dà ní.
Ọ̀nà rẹ̀ kọjá báyìí.
Ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ àbá wa kọjá bẹ́ẹ̀. Ọlọ́run lè ṣe kọ́mọ́ tó oṣù 6 nìkan tí ó fi parí.
Àwọn tó jẹ́ pé tàlàbí bùlùmọ́ọ̀lì. Tàlàbí bùlùmọ́ọ̀lì.
Tàlábí bulmali.
Àwọn tó wó dákú sílé wọn.
Àwọn kan bẹ tó yá sí pé ní owó ọ̀dàkú sọ́dọ̀ wọn ni.
Wọn ò níbi tí wọ́n kò sí mọ́ láyé.
Àwọn ti ní owó débi pé wọ́n tiẹ̀ wá òkè mbùlà tó fẹ́ ná sí ìta àwọn ronú ni.
Ọlọ́run.
Ọlọ́run o.
Tarí wọn.
Irú àwọn tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run bá wa tarí wọn. Wọ́n wá wò pé kí la tó fẹ́ ṣe, kí ló tún kù, wọ́n ti máa ṣe lọ lọ́rùn. Ní tó dáa báyìí, kí tó máa ní annex ni kẹ̀tún wá ní annex pé lẹ́yìn ìyá yẹn ọ̀kan tó ń bẹ̀rẹ̀ gẹ̀ báyìí. Ọlọ́run sà ṣe é bẹ́ẹ̀ ní rọrùn. Ọlọ́run o.
Àfi erigun mẹ́rẹ̀ẹ̀rin Kàábà bẹ̀.
A fi erigun mẹ́rẹ̀ẹ̀rin Kàábà a fi bẹ̀ ọ́.
Àfi tó ní wọ́n rí mọ́lẹ̀ kí wọ́n tó ṣe.
A fi ń tó ní kí wọ́n rí mẹ́rígun kọ̀ọ̀kan kí wọ́n tó rí i kọ́, a fi bẹ̀ ọ́.
Nísìnyí náà.
Wọ́n ní nísìnyí báyìí náà.
Àwa náà ó wí.
Wọ́n láwọn náà tó wí nǹkan ọ̀hún.
Bá wí.
Wọ́n ní báwọn bá ń ti ń wí.
Ọlọ́ sí ilẹ̀
Wọ́n ní ẹ̀kan ọ̀rá bu ìpẹ́ lẹ́lẹ̀ báyìí kẹ́ fọwọ́ ra báyìí kẹ́ wá kọ ọ̀kọ̀ọ̀kan síbẹ̀ kẹ́ wá da ìpẹ́ bó padà lérigun mẹ́rẹ̀ẹ̀rin tó yí àyíká.
Ọlọ́run ìwọ lọ mọ àwọn tí ó dúkìá ń bẹ lọ́wọ́.
Wọ́n ní wọ́n lọ mọ àwọn tí dúkìá ń bẹ lọ́wọ́ wọn.
Tí wọ́n ń ṣe tiẹ̀.
Tí wọ́n sì ń ṣe tiẹ̀.
Tí wọn ò tí ì rí ìnárí.
Tí wọn èyí tún rí náà rí tí àfa wa Sheikhul Qadiriyya tí wọ́n dálẹ̀ báyìí tí wọ́n èyí tún rí náà rí wọ́n náà ń dé báyìí káwọn máa wí báyìí lérí ìdúró náà. Ẹ̀yin náà kú mọ̀ pé kò sọ́nà tí wọ́n gbà ṣàdúrà sọ́lọ́wọ́n ọ̀gbà. Òun ló ti fàyè lẹ̀. Ọ́fíìsà wa.
Mọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ti san díẹ̀ lọ.
Ó ṣe díẹ̀ tọ́lọ̀ ti ní àwọn bàbá wa máa bẹ tí kálukú náà sì wẹ̀ bẹ́ẹ̀.
Ọba àjẹrin mo ti gbéyàwó.
Láti gba ọba àjẹrin nílùú yìí ni bàbá wa ti gbéyàwó.
Náà ni ó sì ti ṣe wá sí.
Làwọn sì ti ń ṣe wáàsí.
Wọn ò tí ì mú kéèsì mi lọ́dọ̀ ẹnìkan rí.
Wọ́n ní wọn ò sì mú kéèsì àwọn olè fi sun ẹnìkan rí pé ẹ máa wò báyìí, ẹ máa wò báyìí, ṣé kò tọ́pẹ́ ni?
Èmi mo ṣẹ̀ṣẹ̀ dọ́mọ ọdún 25 yìí.
Wọ́n láwọn làwọn ìṣẹ̀lẹ̀ lọ́mọ ọdún 15 yìí nísìn. Àbẹ́ẹ̀rí wọn bẹ́ẹ̀ rí fèsì wọn.
Mo ti pé kéèsì mi ọjọ́ tẹni tó ṣẹ̀ṣẹ̀.
Tó ti wá dàgbà tó darúgbó yányán. Torí ìdí eléyìí, wọ́n ní Kàábà tẹ rí òun, ó ní nǹkan tí wọ́n kọ sẹ́rígun mẹ́rẹ̀ẹ̀rin báńbá tí wọ́n ń wí tí wọ́n wí fún wa báyìí, tó bá yá ẹ̀yin náà wá lè kọ́ síbẹ̀ kẹ́ da ìpẹ́ Wọ́n láwọn tí Ọlọ́run ọ̀sùn darí wá tí wọ́n wàá yanjú ẹ̀, tí wọ́n tún máa béèrè pé tí wọ́n tún máa béèrè pé ń bo ló tún kù sí tẹ̀ fẹ́ ká ṣe sí.
Ọkàn dàpẹ̀ bó ni. Ọmọ tí ó darí wá bọ̀ ni. Tẹ́nìkan ò ní pé. Ẹ̀yin lẹ fẹ́ ká mo lẹ tún fẹ́ àṣẹ.
Ọlọ́run mọ́sá darí wọn wáyé. Kí ni wọ́n wá kọ sẹ́rígun àkọ́kọ́?
Wọ́n ní bọ́ síbẹ̀ o.
Ìwọ Ibrahim, bọ́ síbẹ̀ ní fi sẹ́rígun ni láàrin èmi àti ẹ.
La ilaha illa ana.
La ilaha illa ana.
Lọ́ fi sẹ́rígun yìí.
Èyí tí wọ́n ní wọ́n kọ sẹ́rígun àkọ́kọ́ nù. La ilaha illa ana. Wọ́n sì kọ́ síbẹ̀.
Wọ́n sì kọ́ síbẹ̀. Erigun kejì.
Erigun ẹlẹ́ẹ̀kejì.
La ilaha illa ana.
La ilaha illa ana.
Ana muguliha.
Ana muguliha.
Ọkọ̀ síbi.
Èyí ó lékún díẹ̀.
Ana muguliha mungugayin. Ana muguliha.
Kí ni túmọ̀ tiẹ̀? Tẹ́yìn náà ti mọ̀ bẹ́ẹ̀ pé Kàábà tí wọ́n fẹ́ gbé kalẹ̀ yìí o, ana muguliha. Èmi mo lè ṣe tí wọ́n máa hó. Ẹ sọjọ́ tí Kàábà òkú.
Ẹgbẹ́ omi kanakẹ́ri. Tọ́ba gbóná tẹ́jọ́ máa hó.
Bí ṣe máa hó ni bẹ́ẹ̀ náà ni Kàábà ọmọ lọ́dọọdún Lọ́dọọdún táwọn èèyàn máa patronize rẹ̀.
Ṣé Kàábà máa hó nísìnyí àbí òhó?
Iná ni wọ́n kọ sí erigun ẹlẹ́ẹ̀kejì.
Lọ́bi erigun kẹta.
Erigun ẹlẹ́ẹ̀kẹta.
La ilaha illa ana.
La ilaha illa ana.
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 Ayatun fi fi'atin.
Àmín.
Yuqatiluna fi sabilillahi Yarawnahum mislihim ra'yal 'ayn.
Àmín.
Wallahu yu'ayyidu bi nasrihi ma yasha. Wallahu ẹ bá ń wí yóò lẹ́ẹ̀mẹ́ta.
Wallahu yuwayyidu bi nasrihi ma yasha. Wallahu yuwayyidu bi nasrihi ma yasha. Wallahu yuwayyidu bi nasrihi ma yasha. Wọ́n ní nǹkan fẹ́ ṣe, Ọlọ́run ní káwọn orí ṣe báyìí. Wọ́n lè tó tún wá dáa jù. Ọlọ́run dákun. Ọlọ́run má jẹ́ ọ̀rẹ́ yín. Ọlọ́run má jẹ́ ọ̀rẹ́ yín.
Wọ́n sì jọ rẹ̀ làákà yìí débi òpin yóò wá dàrú.
Ìfẹ́ rẹ̀ ti ń bẹ lẹ́mìí ọmọ Ádámù.
Ìfẹ́ Sheikhul Qadiri ti ń bẹ̀rẹ̀ mi gbogbo ọmọ ànábì Ádámà.
Sẹ́ẹ̀fù tó ń jẹ́ yìí. Inna rasula.
Inna rasula la sayfun yusitadabu bihi.
Muhannadun.
Muhannadun min suyufillahi maslulu. Muhannadun min suyufillahi maslulu.
Ọba ti mọ̀ ní sẹ́ẹ̀fù.
Wọ́n tó yẹ pé ní Ọlọ́run ti gbé ògo tẹ́ ń pè ní sẹ́ẹ̀fù nílé yín lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Sẹ́ẹ̀fún àlìsẹ́ẹ̀fù sẹ́ẹ̀fàn.
Wọ́n ní ìran idà tẹ́ rí nì bàbá wa Sìrú ó pín sí méjì fa.
Sẹ́ẹ̀fún yufraku bayna al-haqqi wal-batil.
Ọ̀kan nù dànù ni.
Ọmọ Ádámù bá kun lọ́lọ́dà wa bọ̀.
Tọmọ Ádámà bá kun lọ́wọ́ dà wá bá Sheikhul Qadiri bàbá wa authentic.
Ọ̀rọ̀ gidi ló gbé wá.
Tẹ́yìn wọn wà lọ́pọ̀ gidi ló gbé wá.
Ìdàtọ̀ mọ̀ fi dá mọ̀.
Ìdà tẹ́ máa fi dà mọ̀. Ọlọ́mọ sà gbélé yín lọ́wọ́. Tí ẹ̀ fi ní jì sí kòtò. Tí ẹ̀ fi ní jì sọ́fìn.
Wọ́n sẹ́ẹ̀fún.
Ẹnínú ni.
Yuftahu bihi al-adu.
Ìdà ẹlẹ́ẹ̀kejì.
Ìdání tó ta ọmọ
Òun náà ní ìdà. Tí ọ̀tá ọmọ ṣubú tí bá ti ń gbèrò aburú sẹ́yìn. Tẹ́yìn ò sì ní fi kékeré sí ìfà Ọlọ́run sì máa bá yín fi dà bẹ́ẹ̀. Ọlọ́run kò gbé yín lọ́wọ́. Ọlọ́run kò gbé yín lọ́wọ́.
Ẹni tó bá ti hàn.
Ẹnì yòówù tó bá ti hàn. Wọ́n ní kò síbi tí ń tọ̀ wọ́n sàpamọ́ sí wọn bá. Ọlọ́run bá dúró ní bàbá wa Sheikhul Qadiri ọ̀gbẹ́ni. Ọlá àkúnlẹ̀ mọ̀mọ́. Ọlá àkúnlẹ̀ ìyá. Ọlá àkúnlẹ̀ gbogbo ọmọ yẹn nìkọ̀ọ̀kan wa náà.
Ọ̀tá ò ní rẹ́rìn.
Ọ̀tá ò ní rẹ́rìn yín. Kò sí ní rẹ́yìn yín.
Ké kọ́dà.
Wọ́n ní ká ké kọ́dà. Ayatul Kursi yìí. Bàbá wa àgbà.
Èyí tí mo fẹ́ kó jẹ́ ìlọ.
Wọ́n lè tán kàn fẹ́ kọ́ máa jẹ́ bí ìkìlọ̀.
Gbogbo ẹni tí wọn bá jẹ lára rẹ̀.
Ẹnì yòówù ẹ̀wọ̀n èèyàn bá jẹ lára ẹ̀.
Kì í ṣe èèyàn.
Wọ́n lè ń tọ̀ wọ́n èsì èèyàn o.
Gbogbo àwọn tí
Wọ́n ní gbogbo àwọn tí ayé tí wọ́n ń gòkè tí wọ́n ń sọ nì.
wọ́n máa ń mọ̀ káwọn tí máa dọ́gba símẹ́ǹtì.
Wọ́n ní wọ́n mọ bí wọ́n ti máa dọ́gbọ́n símẹ́ǹtì. Wọ́n ní ẹ má wo bẹ́ẹ̀.
Bí wọ́n lè já wọn náà jẹ tiwọn.
Jáwọn náà jẹ tiwọn.
Ọ́fíìsà.
Wọ́n ní ọ́fíìsà.
Gbogbo àwọn ọmọ tí
Wọ́n ní gbogbo àwọn ọmọ lẹ́yìn tí náà. Bàbá wa Amiru Jésì wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe special àdúrà fún wọn ni. Wọ́n rántí ijọ́ kan tí bàbá wa Mùkádàmù àgbà. Ẹ bá ń bẹ̀ dáadáa. Wọ́n ń ṣe wáàsí tán ní ilé bàbá wa Mẹ̀súná. Àwa jáde wá ta pẹ̀lú mẹ́sìsì wọn ní níjọ́ náà lọ́wọ́. Bàbá wa Amiru Jésì àwọn kan ń lọ tí wọ́n ní. Àwa ti jáde títí tí àwa fẹ́ máa lọ. Wọ́n ń lọ, wọ́n ń bọ̀ wá, wọ́n wá ń lọ sáìdì bígbà tí wọ́n ń bọ̀ wá ọ̀nà sọ́ọ́bí báyìí. Wọ́n sì wà nù sẹ̀kúà mọ́tò white ńláńlá ni àwọn ò rí wọn. Gbẹ́sẹ̀ sí páàkì nù ni wọ́n sì wọ káfíńtàní kékeré, wọ́n dé fìlà pẹlẹbẹ. Bàbá wa ń sọ fún wọn pé ẹ máa lọ bí tẹ́ ń lọ, ẹgbẹ́ ẹ máa lọ bí tẹ́ ń lọ. Wọ́n yìí kò sí tọ́jọ́ bẹ́ẹ̀, wọ́n páàkì mọ́lẹ̀ báyìí pẹ̀lú ògbó Ọlọ́run. Wọ́n ré náà wá bá bàbá lẹ́rìí títì, wọ́n sì kúnlẹ̀ láti gbà náà ní ti máa wu ẹni náà pé ah ah, Ọlọ́run ló dé èèyàn báyìí. Wọ́n sì nífẹ̀ẹ́ bàbá wa yìí. Bí wọ́n ti wá nífẹ̀ẹ́ yín o ni wọ́n nífẹ̀ẹ́ ọmọ wọn yìí náà. Ẹ wá ṣàdúrà fún wọn fún wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn kó sì má bàa kẹ́ wọn jẹ́.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Ẹrú rẹ bẹ̀rẹ̀.
Àfi ẹrú rẹ bẹ̀ ọ́.
Ẹyọ kan náà ni.
Ẹyọ kan náà ni.
Oníṣẹ́ bá ti gbé mi dé sàárè.
Ẹrú ní tí wọ́n bá ti gbé mi dé sàárè.
Gbogbo àfa bá pé
Tí gbogbo àfa bá pé tán, tí wọ́n ṣàdúrà tán, ìwọ ọmọ mi bá ń sọ fún wọn pé mo nídìí kúrò aláwù ẹyọ kan, èèyàn kan náà ní kó ìdè kókè.
Ọmọ mi. Tó bá rí
Tó bá rí ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ kẹta, wá pè mí nù sàárè. Ìdọ̀ lóhùn, ìsì sọ bọ́lọ́hún ṣe kẹ́mi ìfì hàn.
Ọmọ bá gbà.
Ọmọ bá gbàgbé kọ̀ǹdíṣẹ̀ bí ọba rẹ fi sí. Ó ní gbogbo èèyàn ẹ̀mọ́sán kékeré aláwọ̀ fún bàbá mi lọ́sẹ̀ láwọn ní ìdí ẹ̀rù wọn wá ké tọ́pọ̀. Ó dijọ́ kẹta, ó pe bàbá rẹ̀, kò dá lóhùn.
Mìíràn dé ọ̀pọ̀.
Ìsà ń lọ, ìsà ń bọ̀, ìsà ń pè, kò dá lóhùn lẹ́yìn oṣù kan, lẹ́yìn oṣù 2.
Ọwọ́ adijọ́ tí ó dà.
Ìjọ tí bàbá ó padà dá lóhùn.
Ó ní àwọn aládì.
Ó ní wọn mọ̀ ní.
Anta ja'altani masdulan bayna al-amwat.
Ìwọ lọ fà á.
Wọ́n lọ fà kí n má rojú tó ara mi.
Ìwọ ló dé lójú yọ ara mi mọ́, ìkẹ́ yìí ti pọ̀ jù.
Èmi mọ́ máa ti ń bẹ láàrin.
Èmi mọ mọ tí ń bẹ láàrin èmi Ọlọ́run tí mo fi lẹ́yọ̀ kan.
Kí ló dé tó jẹ́
Kí ló tó jọ́ pọ̀ báyìí? Ìwọ́n ń ṣẹ̀ṣẹ̀ ń pín.
Mo pín.
Mo wá pín. Níjọ́ tó kẹyọ̀ kan ni mo tó rí ọ̀dá lóhùn. Wọlé ẹni náà.
Ẹni náà mọ́sàbà ń sànù àfa.
Wọ́n sábà sànù ṣéwù wa Amiru Jais. Àbá ayá sàlàtì ọlọ́ba àsàlẹ̀kùn Ẹnìkan ò lè wádọ̀ rẹ̀.
Ẹnìkan ò lè wádọ̀ rẹ̀. Ọmọ lẹ́sẹ̀.
Ọmọ lẹ́sẹ̀. Ọlọ́ba kú lékún àánú fún wọn. Bisimilayi kul huwallah.
Mọ́sálásí yìí.
Wọ́n ní mọ́sálásí yìí.
Tó bá yọrí.
Tọ́ba wa yọrí tán.
Àwọn yòókù torí àwọn èèyàn sọ̀rọ̀ ó bá sọ̀rọ̀. Wọ́n ní bàbá ní kò wù ilé tèmi Ọlọ́run ẹ̀yẹ̀yẹ rẹ̀.
Ẹ sì ń yẹ̀yẹ́ ilé tèmi Ọlọ́run wọ̀rọ̀ fún àtúnbù yóò takò.
Ẹ sì mọ pẹ̀tẹ́sì ẹ̀.
Ẹ sì wá ń kọ́lé tí ń ga.
Bá dé mọ́sálásí mi àbí ṣọ́ọ̀ṣì mi.
Wọ́n yẹn bá dé mọ́sálásí mi àbí ṣọ́ọ̀ṣì mi yóò wá dọ̀tí.
Àwọn bá délé pásítọ̀.
Àwọn ìjọba délé ilé pásítọ̀ wọ́n wà níìtì. Ẹ wá wo mọ́sálásí tá à ń kọ́ yìí nísìn, ẹ wo tá a ti ná sí i. Dákun Ọlọ́run, dákun Ọlọ́run.
Bàná bẹ́tà.
Bàná bẹ́yìtà bàná bẹ́yìtà rọ́bì ilé àrísí àṣírùn fọ́kùsí ọmọ.
Àwọn 10 wọn mọ Kàábà.
Àwọn 10, àwọn ọmọ Kábà.
Ìran àkọ́kọ́.
Ìran àkọ́kọ́.
Màláìkàtù láìlì kìrámì wà Ádámù.
Ádámù àtàwọn màláíkà wọn jọ mọ̀.
Ádámọ̀ àtàwọn màláíkà wọn kọ́kọ́ jọ mọ́.
Ibi tí ayé tá à ń ṣe ń kàńbà lónìí o, màláìkà ti mọ ẹbẹ̀ rí. Ó pò ń bẹ̀, Ádámù náà mọ tiwọn. Ẹgbẹ́ àbẹ́ ẹ̀kọ́ ni.
Wọ́n wù ú.
Wà Abdullahi bùnú Subairi bàná kàṣá.
Abdullahi ibn Zubairi náà ọkọ̀ tiẹ̀.
Abdullahi ọmọ Subairu òun náà kọ́ tiẹ̀.
Wọ́n tún wù ú.
Wọ́n tún wo.
Kùsẹ́yùn.
Kò sẹ́yìn ọ̀hún náà kọ́ tiẹ̀.
Kùsẹ́yù náà kọ́ tiẹ̀.
Kọ́bùlà àṣẹ ìní dúrí amú.
Táwọn méjèèjì wọ́n tún kọ́ kò sẹ́yìn lọ́kọ̀ọ̀kan.
Wọ́n máa ń padà ń kọ́ ọ wá jẹ́ ìyẹn èèyàn 10 tí ń bẹ́ ń bẹ̀ yìí.
Ó wá di 10. Ẹlẹ́kẹ̀wá tó wà bẹ́ẹ̀. Ẹni tí ń bọ̀ wá wò.
Wọ́n lẹ́yìn tí ń bọ̀ wá wú ẹlẹ́ẹ̀kẹwàá yìí náà.
Òun jẹ́ bí sẹ́dírù bá ti ṣe déédéé.
Bàbá wa Ṣékùl Kádìrí.
Mo ní bí sẹ́dírù.
Wọ́n ní ń jọ́ mi tí wọ́n bá kọrin.
Sẹ́dírù ní
Wọ́n ní sẹ́dírù ọ̀dà. Wọ́n ní ajísọ̀ wá ní níláárí. Wọ́n ní ṣùgbọ́n méjèèjì lọ́dà. Bàbá Ṣékùl Kádìrí ó ní 100,000 kọ́mọ làpọ̀ bàbá àwọn kádàmù àgbà. Wọ́n ní 50,000 kọ́mọ báwa náà lọ lé.
Sẹ́ni pẹ́ ti lé fún.
Àṣewé Àtúnjí. Wọ́n ní tí ẹ bá ní ẹni ta nínú rẹ̀ dùn jù lónìí. Ṣé ìwà Àtúnjí ni táńjọ́ ń jó kọ̀ọ̀kan náà? Wọ́n ní ó kè pé àwọn ni. Ẹjọ́ jẹ́jọ́ dé àyín lónìí. Wọ́n láwọn ò mọ̀ pé bàbá ń bọ̀ wá. Nígbà wọn wá pé inú mọ́tò pé ń bolẹ̀ dé. Làwọn tó mọ̀ pé àti àbádá ń bọ̀ nínú wọn ń gbé bọ̀. Gẹ́gẹ́ bí ìtàwọn bàbá fi kọ́ wa, àpọ́nlé àwọn àgbàlagbà. Wọ́n láwọn náà gbọ́dọ̀ wá ń bì. Káwọn náà máa sowó kùnà àlejò wọn. Gẹ́gẹ́ bíi pé ara inú ilé làwọn náà. Wọ́n lọ́mọ wọn sì làwọn. $100 ẹ̀sìn wọn ní Allahu Akbar.
Ẹnìkan ni kò mú ìlọ́wọ́.
Tọ́lá ọ̀fẹ́ mi máa gbé báyìí náà. Ọ̀yọ́ mi kò ní.
Ẹjọ́ náà ẹ̀dá àbọ̀wọ̀ lánàá.
Wọ́n ní lánàá.
Èlò ni wọ́n fọ́ ìmáàmù.
Wọ́n fún àwa ìmáàmù àgbà ní Mọ̀lẹ́ ní $200 níbi program tá a lọ.
Ẹni wọ́n ní.
Ẹni wọ́n á níbi ẹsẹ̀ fún wọn yìí. Ṣé ìdámbọ̀ ọ̀run náà?
Bẹ́ẹ̀ mọ̀ gbà má.
Ẹ mọ́sà fún wọn $200. Wọ́n láǹkẹ́ gbá máìkì ní kó tó sọ̀rọ̀.
Mo ní èmi ọ̀wá ìwà gbà.
Èmi ọ̀wá àyìn wa gba dọ́là.
Ẹ̀wù dọ́nà fi dá.
Ẹ wá wù dọ́là òtún dọ́là. Wọ́n láwọn ní kí n tọ́ ọmọ mu wa mọ́, àánà sì ń bẹ́ ń bẹ̀.
Gbogbo ẹmọ ẹ̀ńtọ́ tọkọ gbàdúrà.
Ẹni ọtọ́kọ́ gbà á náà ní bẹ́ẹ̀ káyọ̀ lọ́gbà ìlú alẹ́ yìí.
Mo ń bọ̀ bá fún mi dọ́là yìí nígbà o.
Wọ́n láwọn ò ní gbà bá ní sọ́njọ́ náà nù lánàá.
Ní owó tá a mú kó mi 100,000 náà ni wọ́n gbọ́n 100,000.
Ẹnìkan tó gbé dọ́là kalẹ̀ yìí ní bàbá ṣe ẹni sẹ́ àmọ̀ gbàsẹ́yìn gbàsẹ́yìn gbàsẹ́yìn.
Èmi ò ní inna lillahi ibada.
Wọ́n ní àwọn òní táwọn sọ fún Aláàjì wa Túnjí àtàwọn yòókù wọn náà.
Ọlọ́run ní bọ́ bá dáyé yín.
Ọlọ́run ní tó bá dáyé yín wọ Muhammad.
Tó bá dáyé yín.
Tó bá dáyé yín.
Mọ̀ dà àlàkà.
Wọ́n ń da Àlákẹ́ sítura.
Ìgbẹ́ni ọba sàdúrà.
Ẹni ọba ṣàdúrà fún ọ sáàmù sáàmì.
Abẹ́ni ọba lọ́lọ́ kó bọ̀ láti rí.
Àmì tó bá sọ pé Ọlọ́run bọ́ láṣìírí.
Àmì bìlà hàjì.
Wọ́n ní kò pé ámì ọmọ sì lálà.
Ọlọ́run bọ̀ láti.
Wọ́n Ọlọ́run ó bọ̀ ájú wa Túnjí láṣìírí.
Kalẹ̀.
Yóò sì bò ó kalẹ̀.
Bẹ́ẹ̀ láti bọ́ àwọn
Wọ́n ní bẹ́ẹ̀ la ṣe báwọn tó kọ́bọ̀ náà.
Bẹ́ẹ̀ láti fún gbogbo yín.
Wọ́n wá níbẹ̀ ṣe ń ṣe tí Aláàjì wa Túnjí lọ́wọ́ ni wọ́n ń kẹ́ tún ṣe fún Tùràkì gèrí pé tẹ bá ṣe é yóò dùn wọ́n láti tójà gbogbo kálukú lọ́wọ́ àyìn àyìn náà. Ájì wa Sọ́ọ́lì Mustapha nù.
Mo ti kú lánàá kọ́ àwọn ọ̀dà ẹni tó ṣàdúrà.
Wọ́n láṣàdúrà fún Aláàjì wa Sọ́ọ́lì Mustapha Tùràkì ń gèrí.
Ẹ wá sí àṣírí ọmọ yìí.
Wọ́n ní àṣírí Ájì Túnjí ọlọ́mọdé òsì láéláé.
Ànábì wáyé dá béèrè lọ́wọ́ Ọlọ́run.
Àwọn béèrè lọ́wọ́ Ọlọ́run pé ọ fẹ́ béèrè.
Ó fẹ́ béèrè.
Má wulẹ̀ béèrè jẹ́ ń ṣàlàyé rẹ̀ fún ọ.
Ayélujára fún wọn gbà sílẹ̀.
Kó wọn bà sí níyàn, ọmọ lóore kó wọn máa sọ ọ lọ. Ọlọ́run kó bóyá láti àti gbogbo àwọn tó sáámì náà.
Gbogbo àwọn tó
Kó bá náà láti rí iná àtẹ iná kà.
Gbogbo tí a ti sáálì bá wà.
Gbogbo ibi tí Senator Sọ́líù Mustapha bá wà, Tùràkì ń gèrè.
Gbogbo ibi tó bá wà.
Ọlọ́run bá wa dúró tì í.
Sábà ń pè yàrá.
Sàhábà àtàlọ́ àtàbọ̀ wọn yọ máa bá wa dúró tì wọ́n. Yọ máa ń fò lẹ́lẹ̀, Ọlọ́run dúró tì wọ́n. Yọ rìn lẹ́lẹ̀, Ọlọ́run dúró tì wọ́n. Àtòun àti gbogbo àwọn Ọlọ́run fi lọ́wọ́ sí lọ́rin.
Àwọn tọ́lọ́run fi sọ̀sọ́ sí
Wọ́n bẹ̀rẹ̀ láti rí gómìnà wa ṣe kárí gbogbo wọn Àtàwọn ìjọba tí wọ́n ti lò lẹ́yìn, tí wọ́n ti lò lẹ́yìn, ọlọ́mọ tó àṣírí wọn.
Àtàwọn ìjọba.
Ọ̀là aláhàólà ọ̀là kúwàtà. Aláàjì wa Sírù, wọ́n ní kí n send account number mi, káwọn náà send 20,000 síbẹ̀ tí wọ́n máa jẹ́ owó kò náà yín. Ọlọ́wọ́ sàn wọ́n lẹ́sàn lóore. Ọ́fíìsà náà ti wá fi bẹ́rì nì.
Ọ̀rẹ́ mi sàlì inú mọ̀ pé ẹ̀yin ń bọ̀. Tó ní wọ́n bàbá sọ̀rọ̀ pé àwọn ń bọ̀, pé àwọn bàbá ti wá bí a. Ó yẹ sọ fún mi tẹ́lẹ̀, ṣùgbọ́n mo gbọ́dọ̀ láti dé ìlú. Mo jẹ́ wá rí pé àdúrà ti gbà. Inú wa dùn gidi.
Jazakumullahu khairan jazaa.
Ẹ̀tọ́ bá mú.
Bàbá àmùkẹ́dàmù àgbà.
Ẹ̀tọ́ bá mú.
Wọ́n ní tó bá mú Ọlọ́pàá Tó fi mọ́wọ́ lápò rẹ̀ Tó ní ẹgbà.
ọlọ́pàá. Fi mú owó. lápò tó ní ẹgbàá. Ó ní ìṣòro.
Ó ní téńtọ̀ ń rò ní.
Àti sọ̀rọ̀ àdúrà fún
Wọ́n láti tọrọ àdúrà fún ilé kẹtẹ́lẹ̀ tẹ́yìn náà sì mọ̀ bẹ́ẹ̀.
Pẹ̀lú ògbó Ọlọ́run.
Wọ́n ní pẹ̀lú ògbó Ọlọ́run. Wọ́n ní IG táǹsọ̀ ní ẹ̀yìn DPO ẹ̀ dé bẹ́ẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run.
Kásá àdúrà fún kọ́mọ̀ bọ́ bẹ́ẹ̀.
Wọ́n ní kò ní ìdí kásá àdúrà kẹ́ mọ́ bọ́ bẹ́ẹ̀. Ẹnìkan ò dé lọrin rí bẹ́ẹ̀ ni wọ́n wá ṣàdúrà fún.
A sọ fún.
Ọlọ́run sì ń kádàrà pé wọ́n ń débẹ̀. Ẹ̀yin ẹ̀ lè wo history àwọn IG, wọ́n ní ẹ̀ lè wò.
Làǹbọ̀rọ̀ pẹ̀lú ògbó Ọlọ́run.
Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, yọ gbẹ̀yìn náà débẹ̀. Àti tẹ̀ máa bẹ́ẹ̀ ní ṣíṣe. Ajíwá sírú, Ọlọ́run bá pẹ̀lú yín, kò ní padà láéláé, yóò tó dùn yín lójú báyìí lọ. Wọ́n ní tí wọ́n bá send rẹ̀ tọ̀, wọ́n láwọn nìkan làwọn ojú yíò sákò.
Máa wo 27,000.
27.